Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀, kò ní pọ̀ púpọ̀, nípa DNA tó rampant ní Nàìjíríà ńsìn, tí àwọn ọkùnrin ń ṣe DNA fún àwọn ọmọ wọn. Then there's another suggestion pé kí hospital kó compulsory DNA fún gbogbo ọmọ tó bá bí ní Nàìjíríà. Èmi ò ní ọwọ́ sí because èmi ò believe pé ó yẹ kí government máa sọ pé wọ́n láti ṣe DNA fún gbogbo àwọn ọmọ tó bá bí. DNA ó lè jẹ́ option fún àwọn tó bá bímọ lọ hospital kó sanwó fún, owó yẹn lè má pọ̀. DNA is ẹ̀jẹ̀ tó máa ń wò lára bàbá àti ọmọ pé bóyá òun ló bí ọmọ yẹn. And nǹkan tí mo rí sí ni pé we are quick to point fingers to people. A kì í wo ara wa náà because àlè yíyàn ó ti wà láti ayé àtijọ́, lẹ́yìn àwọn ìyá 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 wa ló ti ń yan àlè. And Ọlọ́run nìkan àti DNA ló lè mọ ẹni tí èèyàn bímọ fún. Obìnrin pàápàá lè má mọ̀, àfi tó jẹ́ pé obìnrin tó jẹ́ pé ọkùnrin ẹyọ kan yẹn ló ń bá sùn. But obìnrin tó bá ń bá ọkùnrin méjì mẹ́ta sùn, kò sí bó ṣe fẹ́ mọ ẹni tó bímọ yẹn fún. Ọlọ́run má mú gbogbo wa. Àwa tá tiẹ̀ wá ń sọ̀rọ̀ ńkọ́ pé kó ṣe DNA. Tó bá ṣe DNA fún àwọn ọmọ wa ńkọ́, ṣé ọkọ wa la bí àwọn ọmọ yẹn fún? Yẹ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa because a lot of obìnrin ló máa ń fi ọ̀rọ̀, wọ́n á bo ọ̀rọ̀ wọn mọ́lẹ̀, wọ́n á máa point finger sí ẹni ẹlẹ́ni. Ẹni mélòó ló lè sọ nínú àwọn obìnrin sìn pé gbogbo àwọn ọmọ àwọn, ọkọ àwọn làwọn bí fún? Because nísìnyí tó bá ti wá sọ pé DNA is compulsory, àìmọye ilé ló máa bàjẹ́, àìmọye èèyàn ló máa ya wèrè, àìmọye ọkùnrin ló jẹ́ pé ọlọ́mọ ẹ̀kọ́ lọ para wọn síbì kan tó bá rí i pé gbogbo ọmọ mẹ́fẹ̀ẹ̀fà àbọ̀ ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí ìyàwó wọn bí fún àwọn, àwọn kọ́ ló ní. Then there's something called erectile dysfunction, and some people wọ́n ní infertility problem. Ọkùnrin náà máa ń ní tó yẹ pé àwọn àtọ̀ wọn kò lè dọmọ. Àwọn pẹ̀lú ìyàwó wọn, wọ́n á jọ jókòó, wọ́n lè lọ ra sperm kó lo egg ìyàwó. Àìmọye èèyàn ló ń ṣe tó yẹ pé ó máa jẹ́ àṣírí láàárín tọkọtaya wọn. But the only thing tí ò kàn dá ni pé kíyàn bímọ, kó o bá gbé fọ́kọ ẹ tó mọ̀ pé kì í ṣọkọ ẹ lónìí. Ọlọ́run máa mú wa, ẹ̀ṣẹ̀ nìyẹn. Then àwọn tá tiẹ̀ ń sọ̀rọ̀ ńkọ́, báwo la ṣe mọ̀ pé àwa gangan àwọn bàbá wa ló bí wa fún? Because àlè yíyàn ó ti wà, ó lè ṣì máa wà forever ni, because a lot of obìnrin, emotional affair ló máa ń ní. Tọkọ wọn ò bá tọ́jú wọn, tí ọkọ wọn ò bá jẹ́ kọ́kàn wọn balẹ̀, a lot of obìnrin tébi bá pa wọ́n, wọ́n máa yàn àlè. Ọlọ́run máa mú gbogbo wa. Torí ẹ̀, that's why I'm not going to judge anybody. Ọlọ́run má jẹ́ ká wà desperate láti ṣe nǹkan tí a fẹ́. Àdúrà tó yẹ ká máa gbà nìyẹn, because tébi bá pààyàn, á ṣe nǹkan tí kò fẹ́ ṣe. So tèmi ni pé if you want to do DNA, repercussion ẹ̀ wàá fara mọ́, is on you. But government shouldn't do a DNA for all children in Nigeria, gbogbo àwọn tó bá ń bí. No, it's the option. What to if you lie with a dog, will you wake up with a flea? Because ọkùnrin míì mọ irú ìyàwó tó fẹ́ pé they are so promiscuous, wọ́n dẹ̀ sì máa fẹ́ sílé. Bí èèyàn kan tó sọ̀rọ̀, ọkùnrin kan tó mú ọ̀rẹ́ ẹ̀ lọ sí ọ̀dọ̀ ìyàwó tó fẹ́ fẹ́, àfẹ́sọ́nà, fiancé. Wọ́n débẹ̀, ọkùnrin míì lọ bá pẹ̀lú ìyá ìyàwó wọn yẹn lọ, ìmíì tún wọlé, ó tún fi ọwọ́ kọ́ bẹ̀bẹ̀rẹ̀ di ìyá ìyàwó mú wọlé. Ọ̀rẹ́ wa ń sọ pé, ṣé ẹni tó fẹ́ fẹ́ yìí orí bí ìyá? Ah, no, no, ìyá ẹ̀ nìyẹn, ìyàwó mi is not like that. Apple doesn't fall far from a tree. So bí ọ̀rọ̀ tí ọkọ mi máa ń sọ, orí méjì lọkùnrin ní, orí ẹbí àti tó wà ní ṣòkòtò wọn. Tẹ́lẹ̀ bá ń ṣiṣẹ́, eléyà á sùn, ní tó wà lórí ṣòkòtò bá ń sùn, eléyà á ṣiṣẹ́. So if you want to lay down with a woman, kó ti mọ̀ pé ó lè bímọ fún ẹ. Tó bá dẹ̀ fẹ́ kó bímọ fún ẹ, wọ́n ṣe condom tó lè fi ṣe ìdábòbò sóko ẹ pé kó má bímọ fún ẹ. But kò sẹ́ni tó ràn yàn ṣẹ́.
Ebi ń pa àwọn èèyàn gan sìn, so government á tún máa sanwó fún DNA. Ta ló rán wa ń ṣe láti bí ọmọ? It's supposed to be optional. Tó bá fẹ́ ṣe DNA, wàá sanwó fún ni láti ṣe DNA. Then you ladies, you pretenders, church goers, alhaji, alhaja, sorry, tẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan tó tí ẹlòmíín bò sí abẹ́ aṣọ, ó máa le jù yẹn lọ. Ẹni mélòó ló lè fọwọ́ sọ̀yà pé gbogbo ọmọ tóun bí, kò bá jẹ́ ẹyọ kan, méjì, mẹ́ta, mẹ́rin, ọkọ òun nìkan lòun bí fún? And you see those people, ẹ kọ́ ṣe DNA fún, ẹ kọ́ ṣe DNA fún. Tí ọkọ ẹ bá pè lónìí pé kọ́ ṣe DNA fún ọmọ ẹ, ṣé inú ẹ máa dùn? Ṣọ́kùn ẹ máa balẹ̀ pé okay, go ahead and do it, because o mọ̀ pé òun ló bímọ yẹn fún? Ọlọ́run máa mú gbogbo wa. Tí wọ́n bá máa ṣe DNA fún gbogbo family Nàìjíríà sìn, àìmọye ilé ló máa bàjẹ́, especially àwọn ọkùnrin tó máa ń fẹ́yàwó púpọ̀, because you cannot satisfy all those ladies. Then àwọn ọmọ Muslim míì, ẹ mẹ́rin lọ́lọ́run sọ, mẹ́rin yẹn tó bá fẹ́, ṣó lè ṣe déédéé pẹ̀lú mẹ́rẹ̀ẹ̀rin? Which is highly impossible. Ó lè ṣe déédéé. Ṣé time tó máa ní sex pẹ̀lú wọn is going to be equal in a week or in a day? Owó tó máa fún wọn, is it equal? Àwọn school táwọn ọmọ wọn lọ, is it equal? Ilé tí wọ́n ń gbé, is it equal? Iṣẹ́ tó ń ṣe, bóyá ó dá wọn lókòwò, is it equal? Is highly impossible. Ọlọ́mọ ẹ má jẹ́ ká tanra wa ní gbogbo area yẹn. But èmi ò mi lọ́wọ́ sí pé kó ṣe DNA, but tí ọkọ bá fẹ́ ṣe DNA, go ahead and do the DNA. Ó wà lórí TikTok sí, ó wà lórí YouTube, tó yẹ pé ọkùnrin míì, àìmọye ilé tó tiẹ̀ ti dàrú, bí n tí Hamzat Oríyọmí ń sọ, tó bímọ mẹ́rin fọ́kọ ẹ̀, ìkan báyìí kò jẹ́ tọ́ ọkọ ẹ̀ ń bẹ̀. But àmọ́ bóyá àjọmọ òun àtọkọ ẹ̀ ní nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Ọlọ́run má mú wa, Ọlọ́run má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ jẹ wá níyà. Bó ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká máa reluctant láti point fingers, because àwa náà ní hidden skeleton, because eré lomi ọkọ ẹ̀ adúdú adúdú ábí òyìnbó, á ní ẹ grandfather ẹ̀ ló jọ, which is BS to me. Ọlọ́run ọba ló mọ ẹni tíyàn bímọ fún. DNA nìkan ló tún lè sọ ẹni tíyàn bímọ fún. Obìnrin ò lè sọ ẹni tó bímọ fún, àbí tó yẹ pé obìnrin yẹn, ọkùnrin kan ló ń bá sùn. Bó tó bá fọ́kọ tó tún yàn àlè, ò lè mọ ẹni tí o bímọ yẹn fún. Dẹ́ gbogbo ẹ ó jọ mí, ẹ mú mi ló mú, ojú mi ló ṣe, ẹnu mi ló sọ, etí mi ló mú, irọ́ ni gbogbo yẹn. DNA ló máa sọ ẹni tí bíyàn bímọ fún. Ẹni tó bá ti wo Maury Povich Show, tó wo paternity, á rí i pé kọ́mọ jọyàn yàn sọ pé wọ́n bímọ fún yàn, because wọ́n ní ní ayé yìí, at least there will be like four to six people tó jọ wá. Ọlọ́run máa mú wa. Àìmọye àwọn èèyàn tó pàdé ara wọn ní school tó yẹ pé they are not related, but they look identical to each other. Ọlọ́run máa mú gbogbo alẹ́ kan sí àní fọwọ́ ara wa ṣe ra wa. But èmi ò lọ́wọ́ sí pé kó ṣe DNA, but tó bá fẹ́ ṣe, it's your choice. Ọlọ́run máa mú wa. Peace out. Ire o.